Lagos àbí Sultan ni wọ́n fèyí jẹ́ o. Yorùbá, ẹ jẹ́ ronú jinlẹ̀, bèròkò yìí bá dàgbà yóò gbẹ́bọ. Sẹ́ríkì Fúlàní Lagos àbí Sultan ni wọ́n fèyí jẹ́ o. Yorùbá, ẹ jẹ́ ronú jinlẹ̀, bèròkò yìí bá dàgbà yóò gbẹ́bọ. Kò tiẹ̀ yé mi bí Yorùbá ṣe ń ṣe o, àràtà ò rí dá lọ́dọ̀ wọn ló ń ṣẹlẹ̀. Ṣeríkì lásán ó ń ṣe bí ọba o. Yorùbá, ẹ jẹ́ tètè ronú o. Ṣeríkì Fúlàní Lagos àbí Sultan ni wọ́n fèyí jẹ́ o. Yorùbá, ẹ jẹ́ ronú jinlẹ̀, bíròkò yìí bá dàgbà yóò gbẹ́bọ. Àìsí ńlẹ̀ olóńgìní, ilé délé èkúté. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́lẹ̀ bí nǹkan ò bá bọ́ sórí, Yorùbá kì í já nǹkan kúnra. A sì wéwéwé, apariwo pariwo, ṣe ni wọ́n ń sọ̀jìká paṣkọ́ pé ó ń bọ̀, ó ń bọ̀, ṣe là á múra kalẹ̀. Ìdí ni wípé bí abẹ́rẹ́ bí abẹ́rẹ́ là á ṣèkà, ìjọ tó bá tó ọkọ tán ní tó pani. Wọ́n yin ìbọn pa kábíyèsí ìlú ní gbàgede. Fúlàní rorí òkè àdúrà lọ́ọ̀rì gbé olùjọ́sìn gbé. Wọ́n ń béèrè ₦2 million kí wọ́n tó lè fi wọ́n kalẹ̀. Ìran Yorùbá ń ṣe bí ẹrú nílẹ̀ baba ńlá wọn láìsí lókè ọya. Fúlàní ń fọwọ́ lálẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ṣe bí ọba. Sẹ́ríkì Fúlàní Èkó ní kò sípò òṣèlú tóun àtọmọ òun ò lè dùn. Gbọ́ ọ̀rẹ́sẹ̀ wèrè ògùn sóògùn ọlọ́gbọ́n èwo ló fẹ́ gbé tiẹ̀ kalẹ̀? Àbí orí sanmi ọ̀sán gbé orí gbàdá ò gbàtọ́wọ́ ẹ̀, ọ̀rẹ́ ni eégún lé lọ, òjé ló ń jẹjẹ ndé òlo tó fẹ́ jèrè arọ́ ọ̀run. Àkùkọ wa ló fi ogbe tó dùn fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ńlẹ̀rú bá pẹ́ ńlé ní bu alájọbí, ńlá yé bá gbògùnmọ̀ lọ́ba ìránnisẹ́fọ́ òdúgbò kọ́ wá, ńlá yé bá igba tápà lọ́kọ́ lé ègùn. Ìran Yorùbá sì mọ́wọ́ lẹ́rán, wọ́n ń wòran wọn òwe nǹkan kan. Wọ́n yan ọmọ Katsina sí kọmíṣánná Èkó àdán pẹ́kẹ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Fúlàní ń pètèpèrò láti gba ilẹ̀ wa àwé nǹkan kan. Wọ́n ń gbé ọmọ wọn sórí kìríkì Yorùbá káàkiri. Àkàndá àti sọ̀rọ̀ nípa iṣẹ́ ibi Fúlàní ńlẹ̀ yí ọjọ́ pẹ́. Àìmọye record mo ti ṣe sẹ́yìn tí mo tú àṣírí ìkọ̀kọ̀ wọn. Ọmọ Yorùbá ò ní kọbi ara sí ilé, ó dìgbà tí nǹkan bá bọ́ rí kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri. Sáwọn bíbò yìí ò ní gbalẹ̀ wa. Mr. Àkàndá, ṣe ti gbọ́ Àwíkòǹkò? Ẹ wo fídíò tí mo send yẹn wò sà. Muhammed Abubakar Bambado, Sẹ́ríkì Fúlàní ìpínlẹ̀ Èkó, wọ́n ló ní kò sípò tó ń wòlé dùn nínú ipò òṣèlú ní Lagos State. Ńlọmọ aládé bá fi gbé ta ẹ̀gbin kínní yìí ná, ẹ̀gbin oníyọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Mo ní ẹ̀sìn mi agbájá. Jẹ́mánù yìí sọ pẹ̀lú ìgbéraga then àìfẹ̀lẹ̀ kébòsí ní ọ̀jẹ́ kíbòsí ó ṣeé jò. Ntọ́ yẹ kí òkú bo yín ọ̀bọ̀ irọ́ ni, ìbọ̀kúbọ̀ lẹ́ẹ̀mọ́ bọ̀ kiri. Gbólóhùn kan ṣoṣo ni gbogbo yín ọmọ gbé anu kiri. Fúlàní tó sọ̀rọ̀, ó ti sọ, ó sì mí ni ẹ̀, ó ti fọkàn sí, ó sì ti gbà bẹ́ẹ̀. Ó gbà wípé ó lè wáyé lọ́jọ́ iwájú. Ìran ọmọ aládé tí ń gbé ìròyìn ọ̀hún kiri, ó ti panumọ́, ó ti dá a lé, ó ti panumọ́, ó ti dá a lé. Wọ́n ti hó bí ẹ̀rọ ọ̀lọ́gìtàn, wọ́n ti mọ́kàn kúò, wọ́n ti ń bá iṣẹ́ ajé wọn lọ. Yorùbá ti gbàgbé ẹ̀ pátápátá bí ẹni pé kò tiẹ̀ ṣẹlẹ̀ rárá. Fúlàní kì í gbàgbé ìpinnu tiwọn. Bí wọ́n bá ti wí gẹ́lẹ́ ni wọ́n ti ṣe. Èkó ni wọ́n bí Muhammed Abubakar sí. Baba ńlá bàbá rẹ̀ ti wọ̀lú Èkó wá, ó ti lé ní 100 ọdún dáadáa. Èkó ló bí gbogbo ọmọ rẹ̀ sí o. Òun ní generation kẹta, àwọn ọmọ ẹ̀ ní generation kẹrin ní Lagos State gẹ́gẹ́ bó ṣe wí. Are you telling me pé kò lè contest fún gómìnà ìpínlẹ̀ Èkó? Ṣé bí yóò kù sọ́wọ́ àwọn olùdìbò? Kí ló wá fariwo òfò nínú yẹn? Fúlàní ọ̀bá àgbà gbogbo Èkó dégbèrè òkun. Tí ọba ti lé mi lọ́ọ̀dẹ bàbá mi àbùṣebùṣe, èmi Àkàndá ò pé kí Gàǹbàrí ọmọ sùn rárá. Tí ọba ti kìkò yí ẹ̀ sọ́, tí yóò kìyẹ̀rú ọ̀kẹ́ kò ní bí mi nínú. Ìdí ni.
Pé tá a bá wí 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 tẹ́ ẹ̀ bá gbọ́, á padà sí mẹ́nu náà ni.
Pé kí ni ọjọ́ Ṣé bẹ́ẹ̀ dá? Àbí?
Máàlù yìí ní àbúrò àtẹ̀gbọ́n tó jẹ́ pé Yorùbá nìyá wọn. Would you stop them? Bí wọ́n bá fẹ́ du senator, Abubakar Bambado kò sí ọ̀rọ̀ kankan kù sínú.
I wonder. Lórí díẹ̀.
Ó ṣàlàyé ẹ̀yà tá a ní ní Nàìjíríà láì fepo bọyọ̀. Ó ní èròǹgbà Yíbò kì í ju lórí business wọn lọ. Ó ní ìran Yorùbá wọ́n fẹ́ràn àṣà àti ìṣe Yorùbá púpọ̀. Ó ní èròǹgbà Fúlàní àtàwùsá kò ju lórí ẹ̀sìn lọ. Ó gbà wípé Fúlàní pọ̀ nínú àwọn tí ń gbé sùnmọ̀mí, tí wọ́n ń pa àwọn èèyàn dẹ́mi àwọn èèyàn légbodò. Ó ní àwọn adàlúrú tí wọ́n ń pààyàn, fipá bá àwọn ìyàwó oníyàwó lò pọ̀, tí wọ́n sì ń jó ilé onílé kiri. Ó ní Fúlàní ni wọ́n, ṣùgbọ́n wọn kì í ṣe Fúlàní gidi.
Ó sọ bẹ́ẹ̀.
Ó ní wọn kì í ṣe Fúlàní Nàìjíríà.
Ó sọ bẹ́ẹ̀.
Ìdí ni wípé Fúlàní ní forí kó gbogbo wàhálà yìí jù. Bí wọ́n ti ń jí wọn lọ́mọ gbé, òun náà ni wọ́n ń pa wọn lọ́mọ. Tí òun bá wá sọ pé Fúlàní kọ́ ni wọ́n, ta ní ń gbénú igbó tó ju Fúlàní lọ?
I wonder.
Ó ní ṣùgbọ́n gbogbo ara ló ń fi lòdì sí ìdàlúrú. Àfi ká sì jọ wá go dẹ́kun fún ìjínigbé àti ṣekú oró pani ni mo ṣe ní kọ́ mọ́sẹ̀ jẹ́ kó yà ọ́ lẹ́nu.
Ó di dandan. Pé kí ni àkàndá? Pé kí ni?
Ẹ̀tọ́ ẹ̀ ní wọ́n ń joyè ìjọba Fúlàní ilẹ̀ Yorùbá. Kò yẹ kí yẹn ó jọ ọ́ lójú, bóyá torí pé wọ́n ò sì mọ̀ ni pé wọ́n ń jọba Yorùbá ní Kánò, wọ́n ń jẹ́ ní Kaduna, wọ́n ń jẹ́ ní Àbújá, nílẹ̀ Yíbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Pé kí ni ọjọ́? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bọ̀tì bọ̀tì ṣe làgẹ́rẹ́ wọn ò gbọ́dọ̀ jíjó patán mọ́.
Àmọ́ ọjọ́.
Bó bá dánwó ilẹ̀ ní ó sùn.
Yóò dòkú o.
Wọ́n mọ ìwọ̀n ara wọn lókè ọya, wọn kì í kọjá àyè ara wọn.
Wọ́n wá tó bẹ́ẹ̀ ni.
Ìran Yorùbá nìkan kì í bìkítà láti di ẹrú nílẹ̀ bàbá rẹ̀.
Àwa nìkan ni. Wọn ò kí ẹ̀. Jẹ́ gbé bí
Ikú àti Fúlàní ò ní pẹ́ gbèkú máa lọ́wọ́ tá a bá ṣọ́ra ṣe. Ìdí ni wípé àìtètè wọ́n èèrà ní mú kí èèrà ó sọ ní dígí àmúgùn.
Pé kí ni àkàndá?
Ìdí ni wípé Yorùbá ò fẹ́ràn ara wọn.
Pé kí ni o? Àbí?
Kì í ta ìtanú ìkórìíra ọmọlàkejì là ń bá ká.
Kò sí ẹ̀kọ́.
Ìdí nìyẹn tí Fúlàní tàbí Yíbò tí wọ́n fi ń ráàyè wọlé sí wa lára. Wọ́n á ti wọlé sí wa lára tán bí kòkòrò ajẹnirun, ká tó ṣẹ̀ṣẹ̀ wá máa sáré ìyà kiri. Kí ni ìtumọ̀ Sáríkí Fúlàní of Lagos State?
I wonder o.
Ọmọ Yorùbá tí ń jọba nílẹ̀ Haúsá, nílẹ̀ Yíbò, kí ni wọ́n ń gbà níbẹ̀? Àtèyí tí ọ̀rọ̀ bá jẹ́ ńlé, àtèyí tí ọ̀ wá láti ìdílé ọba.
Gbogbo ti jáde.
Sókọ tó bá wo ni là á jẹ́ lẹ́yìn odi.
Àbí náà.
Fúlàní kàrámọ̀ tiwọn ní Sẹ́ríkí Fúlàní ìpínlẹ̀ Èkó, ó gbé tiẹ̀ lọ sí next level. Bọ̀tì bọ̀tì ẹ ti jẹ́ dòdò, ẹnu ògbódodo mọ́.
Àmọ́ upgraded. Gbogbo ìdákẹ́.
Ńgbẹ́ tí ń jọba ń Kánò, ní Kaduna, ní Àbújá, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí o.
Ní Katsina.
Wò ó bí wọ́n ṣe kàrámọ̀ tiwọn.
Abẹ́rẹ́
Ṣeríkì Fúlàní lè yí àbí Sultan? Gómìnà ìpínlẹ̀ Èkó kúkú ń bẹ níbẹ̀.
Ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀.
Ilé yìí fi yàtọ̀ sí Sultan tìlú Sókótó.
I wonder o.
Ìlú Èkó nìyí tó ti ń dá bí ẹdun tí ń rọ̀ bí òwì.
Èkó tí Nílẹ̀ Yorùbá.
Fún ojú rẹ̀ ló ń jẹ dáadáa.
Ìwọ náà wò ó.
Sultan of Lagos lèyí o, kì í ṣe Sẹ́ríkì Fúlàní o.
Kò sí-
Sultan of Ẹdẹ ń bọ̀ lọ́nà. Sultan of Òṣogbo ti ń lalẹ̀ òun káàkiri.
Sultan Èkìtì
Sẹ́ríkì Fúlàní láwọn ìlú kéréje kéréje. Fúlàní ọ̀fẹ́ gbógun ojúkojú wọlé Yorùbá wá mọ́. Wọ́n ti mọ̀ wípé yóò ní wàhálà nínú.
Yóò ní wá.
Wọ́n sì mọ̀ pé ìwọ ò ní pẹ́ kò nílé bàbá rẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ kí visa ìlú èbó tó ń process yìí ó tètè bọ́ sí o.
Kó tètè.
Kọ́lọ̀ ń gbàdúrà rẹ kó lè travel.
Kó lè fi lé bàbá ẹ̀.
Kí Fúlàní ó lè jogún ilé bàbá tó bí ọlọ́mọ, kí wọ́n lè kó tọmọ tí mọ̀lẹ́bí tarátọ̀rẹ́ wá.
Ká lè kó ọlẹ́.
Ojoojúmọ́ ni Fúlàní àti Yíbò ni wọ́n ń populate ara wọn nílẹ̀ Yorùbá.
Àbẹ́rí.
Kí ni èròǹgbà tiẹ̀ lórí ìyẹn?
Àmọ́ ìwọ lásán ló lè pa.
Olóró ń bọ̀. Ǹjẹ́ Yorùbá paramọ́ tó?
Àbí?
Ta ní ń bójútó ètò ààbò ilẹ̀ Yorùbá gan?
Ẹ má dáhùn.
Àmọ̀tẹ́kùn ni àbí fìjìláńtẹ́? Àbí ṣe la kàn fi Ọlọ́run sọ́lé?
Àbáwo?
Sẹ́ríkí Fúlàní àbí Sultan of Lagos yìí kàṣà tẹ̀sán gbogbo wa?
Ọkà ṣí ẹ o.
Ní kété tí mo rí i, kò sí méjì tó sọ kúrú sí mi lọ́kàn ju ìṣẹ̀lẹ̀ Ìlọrin Àfọ̀njá lọ, pé àìmọ̀kan ní mú èkúté pé ológbò níjà.
Pé kí ni o? Ó pọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ó ní o.
Bí abẹ́rẹ́ bí abẹ́rẹ́ là á ṣèkà. Ńjọ́ tó bá tó ọkọ tán ní tó pa ni.
Nípa ni.
Ìlọrin Àfọ̀njá ló yẹ kí Yorùbá ó fi kọ́gbọ́n.
Àbí?
Ẹni àrá bá pààyàn lójú ẹ̀rí, bó bá gbọ́ kíkú òjò yóò fara sóko.
Èrè.
Bàbá wa lanú lẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, ṣé gamugamu ò ní bojú ìlú jẹ́?
Kẹ́sì kó sí. Ẹ máa dáhùn.
Ni mo Òfin ní Ológìní ó tó pàgùntàn lọ́ọ̀dẹ̀, ó yẹ kí baálé ilé ọ̀tá jí.
Pé kí ni ọjọ́? Ọ̀tá jí.
Fúlàní mọ ọgbọ́n àyínnìke láti wọlé sí ìlú kan lára.
Ẹyẹ sàsùn fọ́fọ́.
Nǹkan náà lẹ́ẹ̀kan rí Sultan of Sokoto tàbí Emir tìlú Kano yọkàn promote Sẹ́ríkì Fúlàní sí first class ọba nílùú Èkó ni.
Ló bá tán.
Àbí ìlú mélòó nílẹ̀ Yorùbá lọ́kàrámọ̀ ọba tiwọn tó báyìí?
Ẹ má dáhùn.
Ẹ kàn pariwo pariwo lásán, ẹ sinmi ẹnu ni.
Bẹ́ẹ̀ ṣe máa ń Tó wà successful.
Bí wọ́n bá ti wá rí tìlú Èkó ṣe, wọn ó ti bẹ̀ fò sọ́tà láti bẹ̀ wọ Abẹ́òkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí wọ́n ṣe gba Bídà àti Súlèjà nìyẹn. Bákan náà ní Sultan of Kaduna, Jos àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo ẹ̀ náà ti gbà.
Ilẹ̀ Yorùbá lọ́kàn nínú agenda wọn.
Next target.
Wọ́n ti ń gbilẹ̀ ní Èkó àti Ọ̀yọ́ Aláàfin.
Ó jọ pàṣẹ.
Fúlàní ń jayé ọba ní Ọ̀yọ́ Aláàfin tiwa ní.
Abẹ́ẹ̀ rí nǹkan.
Bákan náà ni wọ́n ń fẹlá ní Ìwó Olódò Ọba pẹ̀lú Ẹ̀dẹ́mọ̀pọ̀ Àrógùn.
Nílé tìmì.
Ìjà pé wọ́n ń jẹ Sẹ́ríkì Fúlàní kọ́ ló yẹ ká jà o, bí kì í ṣe ọ̀nà láti rè yí apá wọn.
Káyé jayé ká- Kò sílẹ̀ bàbá wọn.
Kájẹ́ ọmọ wípé ìjòyè lásán ni kọ́ mọ̀ sí bí ọba, àti pé olórí ẹ̀yà lásán ni kọ́ mọ̀ sòkò ṣe bí kábíyèsí.
Pé kí ni ọjọ́?
Bí bẹ́ẹ̀ bá kọ́, àbámọ̀ ni ó dà nígbẹ̀yìn.
Pé kí ni? Etí yín mélòó?
Tẹ́ ẹ̀ bá ìpè kan lóko yìí ní kéńké, yóò dàgbà, yóò sì béèrè ẹbọ.
Bàbá ìdàgbà náà.
Àwọn ìránṣẹ́ ikú yìnbọn pa kábíyèsí Ọba Israel Adélùsì, Olúfọ́n of Ìfọ́n, ìpínlẹ̀ Ondo, lọ́jọ́ 25 oṣù kọkànlá ọdún 2020.
Àṣà. Ó dá kí lọ bá ṣe o.
Èmi Àkàndá báyìí ní ta lọ́pọ̀ba, ajínigbé ni àbí agbanipa?
Pé kí ni ọjọ́? Question mark.
Fúlàní ni wọ́n ni àbí Yorùbá?
Mo fẹ́ béèrè
Ó ṣèèsì ni àbí wọ́n mọ kábíyèsí tẹ́lẹ̀? Kí ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Kí lọ́ba ṣe fún wọn?
Kí lọ́jọ́ dàpọ̀?
Ta ni kábíyèsí ń du nǹkan mọ́ lọ́wọ́? Gbogbo ìdáhùn sí ìbéèrè wọ̀nyí ló ṣókùnkùn. Bọ̀tì bọ̀tì ikọ̀ Àmọ̀tẹ́kùn pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, wọ́n ní àwọn ti mú àwọn afurasí ọ̀daràn kan ní Ẹlẹ́pẹ̀ká Forest.
Àmọ́ ọjọ́ Àkàndá.
Iléeṣẹ́ ọlọ́pàá ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn lọ́wọ́. Wọn ò sọ ọ́ ní pàtó irú èèyàn táwọn afurasí ọ̀daràn wọ̀nyí jẹ́.
Pé kí ni? Káfojú wọn.
Ṣé Ìgbò ni wọ́n àbáwúsá o? Fúlàní ni wọ́n ní àbí Yorùbá?
Láti àjà mọ̀.
Bájáde ìwádìí ni yóò fojú òdodo hàn. Bọ̀tì bọ̀tì Béèrè kan sọ sọ́kàn mi, Àkàndá, pé wáyé tó di ọba aládé fi kú tú ẹ bẹ́ẹ̀, pé ṣé kò sóògùn tàbí àjẹsára kankan fọba mọ́ ni?
Àmọ́ ọjọ́ Àkàndá. Báwo? Bá bàbá wa.
Àbí kábíyèsí wà nínú àwọn ọba tọkọ̀ pa sí ìṣẹ̀dálẹ̀?
Pátápá.
Mo ní ṣé kábíyèsí wà nínú àwọn ọba tó pa ìṣẹ̀ṣe tì?
Tó gbé Jésù àtàná
Abraham Adésànyà mọ̀ kárí láyé o.
Ó káàmọ́.
Lójú ọ̀tá Sajẹ Rojà, ìránṣẹ́ ikú Àbáṣà, wọ́n lé lé lé, wọ́n fìbọn lé lé lé, wọ́n fìbọn dá bátànì sí mọ́tò olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re lára.
Ọmọ ọkọ Yorùbá. Ó dẹ́yìn
Bọ̀tì bọ̀tì omi tá a dà sẹ́yìn díẹ̀ lára ni.
Àmọ́ ọjọ́.
Àtàbáṣà àtàwọn ikọ̀ rẹ̀ ń ò rí bàbá fi ṣe nǹkan kan àfi nígbà tọ́lọ́jọ́ dé o. Àwọn tá a mọ̀ ní ojúlówó ọmọ Yorùbá nù. Ọba ilẹ̀ Yorùbá tó bá gbé Jésù tàbí Ànábì lérí, irú ìyà tàbí kú tí ọmọ ẹ̀sà wọn pa bí èkùrọ́ kọ̀ọ̀kan nù. Ẹ má sì mí gbọ́ ohun òfin kú yọba o. Bọ̀tì bọ̀tì gbàmígbàmí ọ̀yàgbá Yorùbá wọn lẹ́ranko búburú ń lé mi bọ̀ yọdẹ.
Àmọ́ ọjọ́ Àkàndá. Ọba lọ́ba Ọba àṣẹ̀ǹbáyé.
Ọba aládé Yorùbá gbọ́dọ̀ ní àjẹsára. Ìwọ wojú Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, bí ìgbà téèyàn ń wojú ẹkùn ní.
Bá mi gẹ́gẹ́
Bàbá mi alówó lòdù bí ìyèrè, wojú Ọ̀ní àná, ọba Síjú Adé Olúbùṣe kejì, ẹ̀bìtì kí mọ́ pèrè súnmọ́lẹ̀ súnmọ́ ẹni bí ìgbà téèyàn ń wojú àlùjànnú ni.
Ikú ń bá ọmọ. Ọmọ òfúra. Ìtírí òkun. Bá mi gẹ́gẹ́
Ta ni yóò wá sọ pé lébi ọ̀kan mọ́ rí?
Báyọ̀ wojú ọ̀hún.
Àlẹ́ ìbálòyẹ kọ́ bá Yorùbá ó jẹ́.
Ọba ta lé-
Ó tiẹ̀ sì yẹ kí kábíyèsí ọjà kútúkútú díẹ̀.
Ta lé
Adìẹ gan kò sí ń jọ gbọ́jọ́ kú ẹ̀.
Dáàbá.
Pé èèyàn bá dún adìẹ lọ́rùn, yóò gbìyànjú gbọ̀nyẹ́ pèpè, yóò ṣáájú bóyá pọ̀ òun lè yẹ lórí òun.
Ó pè yẹ- Bóyá yóò dọ̀la.
Màálù gan ò ní déédéé gbọ́rùn kalẹ̀ fún alápatà.
Ọlọ́jà pátá.
Kí gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá tọ́jú ara wọn lèmi ń wò, torí pé ẹlẹ́yà làwọn ẹ̀yà tó kù ọmọ fi wá sí i.
Lọ́pàṣẹ. Pé kí ni ọjọ́? Ẹ̀nà.
Wọ́n á ní ṣe bọ́ba wọn náà la mú kù lọ́nà tó ẹ́. Àgótọ́gbọ́n sásá ilẹ̀ bí títí mú ní jọ́jẹ̀tẹ́ á ń bọ̀ sí bọ́sì olóṣì abara pàṣípàṣì.
Ewu o.
Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ń bẹ lọ́wọ́ ẹ̀yìn ọba aládé wa.
Ẹ má jẹ́ ó bàjẹ́ o.
Mi ò pé ọmọ ṣẹ̀sìn àjòjì o. Bọ̀tì bọ̀tì ẹ jẹ́ ká gbé ìṣẹ̀ṣe tiwa lárugẹ.
Ó yẹ gbélé rí.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jú.
Káàbọ̀ ká-
Wọ́n tiẹ̀ láwọn ajínigbé, wọ́n rorí òkè àdúrà nílùú Abẹ́òkúta, CAC Prayer Mountain tí ń bẹ ní Mushin Àyànmọ́, Mọ̀sán wá sinmi Abẹ́òkúta.
Kí náà lọ ṣe? Kí náà lọ ṣe? Sọ́nà bẹ́ẹ̀ náà.
Ẹkùn bọ́dẹ lójú oorun ni Ó ní gba ọ̀fọ̀ níyì yóò pòórá.
Ó di wọ́n.
In Jesus' name kẹ̀ lójú àbíntígà.
Lójú bẹ́ẹ̀.
Wọ́n kọ pásítọ̀ ní àdá kó tó mọ lead wọn lọ sí yàrá kọ̀ọ̀kan tó wà níbi tí wọ́n ti sùn sí. Wọ́n gba owó pẹ̀lú ọ̀pọ̀ nǹkan àlùmọ́nì.
Tẹ̀rí nǹkan o.
Jí àwọn kan gbé sá lọ. Wọ́n tiẹ̀ ní kọ́kọ́ béèrè mílíọ̀nù 2 náírà kí wọ́n tó lè fi wọ́n kalẹ̀.
Owó kíni?
Ní nọ́mbà tí wọ́n fi ń pe relative wọn nìyí o: 081 14 022 543 àti 07042476569.
Sáwọ́. 081 543 69.
Ẹni tó bó níròyìn sọ̀rọ̀ ọlọ́ya òun lẹ́nu tí àwọn èèyàn pàtàkì kan wá sí police station pẹ̀lú jíìpù.
Kí ló ṣẹlẹ̀? Mọ́tò dẹ̀.
Wọ́n wá láti wá bail àwọn afurasí ọ̀daràn.
Yẹ́pà.
Èyí tó báyàn lọ́kàn jẹ́ jò ní àwọn ọlọ́pàá tí wọ́n tún gba ₦300,000 lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fìyà jẹ.
Pé kí ni? Owó kí ni?
Ìwádìí kí ni wọ́n fi ₦300,000 ṣe? Ẹnìkan wá láwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ajínigbé. Mo ní tẹ́lẹ̀ ńkọ́, ta ní bójútó ètò ààbò ilẹ̀ Yorùbá?
Ta ni?
Ní béèrè tí mo béèrè síwájú bí à ń fi Ọlọ́run ọba sọ́lé ni tó Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jú.
Tó béèrè lọ́wọ́. Káàbọ̀ Balógun ọ̀rọ̀.
Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ tó di pé n ó kì í da ọ̀rọ̀ mi bá gbọ́.
Bọ́lá bá gbọ́ kí bá bí ó ṣe. Bọ́ọ̀ ṣe máa
Mo ní kí n tún rán gbogbo ẹ̀yin ojúlówó ọmọ ọkọ Yorùbá létí ni bí àjèjì ọwọ́ kò gbé gbádórí, bólógìnní bá lẹ́ni lẹ́yìn yóò kó bọ̀yà, bájá bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ̀.
Pé kí ni ọjọ́? Balógun dòdò dá wà. Ó yá jọ ṣe ni o.
Ẹ̀jẹ̀ aranra wa lọ́wọ́ ilẹ̀ Yorùbá ó lè gòkè àgbà ní.
Pé kémi pé.
Ẹ̀jẹ̀ àsowọ́pọ̀ bí àṣà àti ṣe Yorùbá padà.
Ọmọ wọn kò tán.
Two in one launching Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó yín tó máa wáyé lọ́jọ́ ìsinmi tí ń bọ̀ yìí gangan, aago 8 alẹ́ Nàìjíríà, 8 p.m.
Ọmọ yín 13. 8 p.m.
Nigerian time, 13th of December 2020.
Ewu o. Ní Sunday tá ń bọ̀ yìí.
Ògbé mírí Àkàndá kọ́ gẹ̀ẹ́sìn kò ní kẹsẹ̀, amúkòrò mi fẹ́ gẹ̀ẹ́sìn kò ní kú mọ̀, ìrẹ́mi tó ní kù mọ̀ rẹ́ sí tí ó fi gùn.
Omi kọ́ lọ́wọ́ Àní ẹja jọ ṣe.
Launching comedy album tuntun kémi náà ò tiẹ̀ lè tẹ̀ jáde ní fídíò CD.
Ká gbé jáde.
Àkọlé ẹ̀ ni mo pè ní Mr Joker àti ìkówójọ ọlọ́gbọ̀n mílíọ̀nù náírà for purchasing audio and visual studio equipment.
Mr. Joker. 30 million. Láì ṣiṣẹ́.
Orí Zoom meeting application láti máa ṣe launching.
Zoom láti ṣe.
Bó tiẹ̀ jẹ́ wípé gbogbo wa kọ́ la lè kópa, ó wù yín, ẹ fẹ́ support Àkàndá orí pé gbà pákíkanjú kan ò lè dógún sẹ́ bí ọ̀bá sálátìlẹ́yìn fún àti péjú àjùmọ̀jó ní gbayì wíwọ́ lẹ́sẹ̀ ijó ànìkànjó wọlé gẹ́rẹ́rẹ́.
Pé kí ni ọjọ́? Ó láti ṣe. Balógun dòdò dá wà. Mo wí bẹ́ẹ̀.
Mo ti ṣe close to 200 albums lórí social media tí n ò gbé kankan jáde lórí CD.
Ní CD.
Ràn mí lọ́wọ́ ká lè gbé èyí jáde.
Ewu.
Gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn òde, account number nìyí fẹ́ni tí ò bá lè kópa lórí Zoom.
Káàkiri wà. Tó bá lè join.
Access Bank, The Values Heritage lórúkọ àkáǹtì.
Access Bank. Lórúkọ tó wà ńbẹ̀.
Account number ní 07 89 12 49 33, 07 89 12 49 33.
07 89 12 49 33, 07 89 12 49 33.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò.
Bá ti máa ṣe o. Àwíkòǹkò.
Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò Live.
Alákàndá.
Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV, Àṣà Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe wò.